Bàbá.
Mò ń dáhùn.
Ẹ dákun bàbá, mo ní àwọn èèyàn tó jẹ́ olólùfẹ́ yín, wọ́n máa ń béèrè lọ́wọ́ mi pé ṣé ǹjẹ́ nǹkan tajà, bóyá àwọn tó ní iléeṣẹ́ búrẹ́dì ni, àwọn tó ní ṣọ́ọ̀pù ni tí ń taṣọ, àwọn tó ní iléeṣẹ́ tó jẹ́ iléeṣẹ́ gidi, àwọn tí ń ta sìmẹ́ǹtì, tí ń ta building material, tó ń ta oríṣiríṣi nǹkan. Wọ́n ní ṣé nǹkan tajà tó dájú wà tó jẹ́ pé téèyàn bá lò ó, Ọlọ́run sì mọ̀ ní káwọn èrò wá?
Ó ń bẹ lóríṣiríṣi ni o.
Ó ń bẹ lóríṣiríṣi ni.
Lóríṣiríṣi ni.
Ilé tó bá wúyàn
níbi tọ́wọ́ kálukú bá ká mọ, òun náà ni ó rà mọ́.
Náà ni ó rà mọ́.
Ṣùgbọ́n kan ń bẹ.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ jẹ́ á gbọ́.
Gbólóhùn rẹ̀ ní o.
Tá bá ti parí iṣẹ́ yẹn tán.
Ìnáwó wà ń bẹ gidi o. Ìnáwó wà ń bẹ.
Ìnáwó wà ń bẹ.
Ògiri rẹ̀ là á sọ. Ẹni tó bá fẹ́ là á sọ náwó ẹ̀ fún.
Èèyàn tó bá ti fẹ́.
Tá a bá kó sẹ́yìn àjọ, tá a bá ṣe é, á fi mọ̀yàn nílùú ni. Ó mọ ẹni tó mọ ẹni tọ̀ sí dáadáa níbi iṣẹ́ rẹ̀.
Wọ́n mọ ẹni tọ̀ sí dáadáa. Bàbá, sáwọn olóṣèlú náà lè lò ní? Sáwọn olóṣèlú lè lò eléyìí náà?
Tá a bá bẹ̀ à, tá a bá fẹ́ kó mọ̀ àwọn, bá bẹ̀ àtẹ́ bá lè sanwó rẹ̀, a lè ṣe fún un.
Ó dáa bàbá.
Ọ̀fọ̀ rẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní sáwó wọn lé alára, máa lọ máa bọ̀ ní sáwó wọn lóde òkè ìjérò. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ àríwá o báwọn ẹ̀rí ní sáwó Ọ̀ràngún àga ó dífá fún Ọ̀rúnmìlà tí à ní òbósìkú. Ọ̀rúnmìlà ní tó bá ibi ìṣe tèmi pópó ọlá ní ojú ipá gbé mọ́ pààyẹ́ díẹ̀ láró. Ojú òní pálukù kó má kùyẹ́ díẹ̀ lósùn. Ojú òní kó dẹrẹ́ kó má kíyẹ́ díẹ̀ bọ́pò. Èmi yín la jọ ṣòwò lẹ̀ àjọ kéré rẹ̀ níbi pèrègún bá dágbà sọ. Ọrùn ara rẹ̀ ní kó o sí ọ̀tún ìlú, òsì ìlú, igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, tọ̀tún tòsì lẹyẹlé bí kórè ọlà wọlé o. Ẹ wá máa rajà tèmi towó towó.
Bàbá, Wọ́n sì wá, wọ́n sì máa rà á pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ọ̀kan nu. Bẹ́ẹ̀ bá wà nínú igbó wọn ò mọ̀.
Allah akbar, kábíyèsí.
Kì í ṣe rọ́ ni o.
Kábíyèsí ọlọ́ọ̀ba, kábíyèsí Ọlọ́run.
Kì í ṣe rọ́ ni.
Kábíyèsí Ọlọ́run.
Ìnáwó rẹ̀ ló pọ̀. Ẹni bá lè ṣe.
Tó bá lè ṣe é dà bàbá, ẹ ṣeun, ẹ ṣé o, jíǹdáre ó máa jẹ́ o.